إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ó ṣe mí pẹ̀lú yín ṣe wá ní mùsùlùmí. Agbára wa kọ́, ètò wa kọ́, bí ìṣàbí bá ṣe ń pé wọ Ọlọ́run ọba mi bẹ́ẹ̀ ni. Kọ́lọ́run wá jẹ́ àrí Islam gidi ṣe, Ọlọ́run jẹ́ àrí ṣe ká tó tẹ̀lé, ká tó padà kó lórí ilẹ̀ ayé náà, ká padà bá Ọlọ́run ọba ní ọba tí ẹni tó yọ́nú sí, ọba tí ó yọ́nú sábọ̀ rẹ̀, kó má bínú sí àbọ̀ mi àti ẹ̀yin. A padà wá tọrọ ìkẹ́ ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run kó má bá Ànábì Muhammad náà o, àwọn alẹ́ rẹ̀, àwọn sábà àti gbogbo àwọn ẹni tí wọ́n fẹ́ fi ìṣẹ̀mí ayé wọn kàbí wọ́n fi ìṣẹ̀mí ayé wọn fi jọ tànábì Muhammad. Ìkẹ́ ìgẹ̀ tá à ń tọrọ Ọlọ́run jọ mọ́ bá àwọn èèyàn yìí. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ṣíwájú ká tó bẹ̀rẹ̀ útúbà, ká tó bẹ̀rẹ̀ wáàsí wa tí ò ní ta mú wá fún wa, oúnjẹ mi ta mú wá fún wa, á kí àwọn olóòtú tí Ọlọ́run ọba ni wọ́n ṣe, Ọlọ́run ṣe wọ́n ní sábàbí tàfi ń gbọ́rọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́run bá dúró tì wọ́n níbẹ̀rẹ̀ ayé wọn, níkọ̀kọ̀ ìgbẹ́ àárín ayé wọn àti ìparí ayé wọn, kó má já wọn ju ẹ̀ lẹ́yìn ìṣẹ́jú àyá. Àwọn táwọn ń ṣe, táwọn ń darí ẹ̀yẹ àwọn àfà, kọ́lọ́run bá dúró tì àwọn náà, ó bá dúró tì wọ́n níbẹ̀rẹ̀ ayé, kò sì dúró tì wọ́n ní àárín ayé wọn àti ìparí ayé wọn. Gbogbo ọjọ́ tí ó bá wáyé, Ọlọ́run yá bá gbólóhùn Ọlọ́run tí Ọlọ́run yọ́nú sí ká gbà fi jáde kúrò láyé náà ni ọ̀nà tí tóbi Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kí la mú wá fún wa ní dédé àsìkò yìí? Ọ̀wọ́n náà ni al-isha'an wa waqtuhuma wa fadluhuma wa nawafiluhuma. Ìṣáì méjì. Kí la ń pè ní ìṣáì méjì? Òun náà ni magribi àti ìṣáì, gẹ́gẹ́ bí táwọn afá máa ń pè. Ṣásìmọ̀ ìrun ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, gbogbo ìrun pátápátá, ìrun márùn-ún tọ́ba mi àlékiọlá tó ṣe ní ọ̀ranyàn fẹ́mi àti ẹ̀yin, ọba mi àlékiọlá ó padà kẹ́ wa àwọn èdè ní àtàlìjẹ̀nú pẹ̀lú ìrun léyìí tá máa fi súnmọ́ Ọlọ́run ọba ni, tá à ní máa fi jìnnà sí Ọlọ́run. Ó sì wá ṣe ní àtẹ̀gùn kan tá fi rí àlìjánnà, ó ṣe ní àtẹ̀gùn kan tí ayé wa ó fi da, ó ṣe ní àtẹ̀gùn kan tí ìfọ̀kànbalẹ̀ ó fi bẹ nígbèsí ayé wa. Èyí lẹ́yìn tó bá ń kí ìrun ọ̀hún dédé. Àwọn ìrun tá a wá ń padà rí ìtọ́wọ́ máa mi àlékiọlá tó gbé fún Ànábì Muhammad, ó jẹ́ nínú àwọn gbogbo òfin tọ́ba mi àlékiọlá tí ó fi hàn Ànábì Muhammad. Ìrun jẹ́ àwọn òfin kan tí ó tóbi púpọ̀, nítorí pé ńgbà tọ́lọ́run fẹ́ gbé ìrun fún Ànábì Muhammad, Ọlọ́run ní kó wọ́dọ̀ tòun ni. Ó fi sánmà àkọ́kọ́ lẹ̀ tí sánmà ìkeje tó fi lọ́ọ́ gba ìrun lọ́dọ̀ Ọlọ́run ọba mi àlékiọlá. Nígbà tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ṣe ohun tá a mọ̀ ní al-Isra wal-Mi'raj, èyí ni voyage nocturne, ó fi lọ́ọ́ gba ohun tá a mọ̀ ní ìrun wá. Ó wá gba ìrun wá yìí, ó wá padà ṣe di ohun tá a mọ̀ ní Ànábì Muhammad wá, ó wá jíṣẹ́ fáwọn ìdí àwọn ohun tá a mọ̀ láwọn àlùmọ̀ lẹ́yìn rẹ̀. Ìrun yìí ó wá ṣe kókó gẹ́bí tọ́lọ́run ṣe pọ́nlé, tánàbí Muhammad pọ́nlé, bẹ́ẹ̀ làwa náà gbọ́dọ̀ mọ̀ pọ́nlé.
Nítorí pé ìrun yìí, Ọlọ́run ò fi ìrun lẹ̀ pàápàá fún yẹn kan ká mọ́ kí ìrun, kàbí pé ká mọ́ kí lásìkò. Ọlọ́run ò fi ìrun lẹ̀ fún wa o rárá. Kódà wà lójú ogun gan, ojú ogun tọ́ta ń fi ohun tamọ̀ ní idà fi lé ẹ, ọ̀tá ń fi ohun tamọ̀ ní ìbọn ń fi lé ẹ, Islam ní bágo òun bá tó, ọ̀ràn èèyàn gbọ́dọ̀ kírun. Ọkàn wà níbi tá a máa ń kí gbà lójú ogun tí sàríà tó ṣàlàyé fẹ́mi pọ̀ lóyún. Ara yẹn ò yá, Islam ò fi òun lẹ̀ fún yàn nípa ara ò wáyá nísìnyí gbé àgbàtà rẹ̀ ò yẹ bó fílẹ̀ kó mọ́ kì irọ́. Ọ̀ràn èèyàn ní irun, ọ̀ràn èèyàn ní irun, ọ̀ràn èèyàn ní ó gbọ́dọ̀ kí. Báre ò bá yá, bó ò bá lè dúró dúró fi kí, ǹjẹ́ ò gbé ìjókòó fi kí? Tó ò bá lè gbé ìjókòó fi kí, dùbúlẹ̀ kó fi kí. Ọba dùbúlẹ̀ gan-an, ọba rí pé àti máa ṣe mùfúmọ́ bá tún lè fún ẹ, máa fi ẹ̀mí fi kí. Fattaqullaha mastata'tum. Èyí ni fi ń yé wa ń pé ohun tá a mà ní ìhun jẹ̀mọ́, ìhun tó tóbi ni o. Ọlọ́run gan fi sọ innaha lakabiratun illa ala al-khashi'in. Ọlọ́run ní ìhun tó tóbi ni o, àwọn èèyàn kan ò ní wá kí àyàfi àwọn tó páyọ̀ Ọlọ́run. Tó bá ń padà tọ́lọ̀ bá ṣe ìhun ní ìrọ̀rùn fún èrè ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ǹjẹ́ o Ọlọ́run fẹ́ fẹ́ rí, Ọlọ́run fẹ́ fi ẹ̀rí tó tóbi. Nígbà tọ́lọ́run bá fi ìhun ní, ó bá ṣe ìhun ní ìrọ̀rùn fún ẹ, tó sì ń kí déédéé, òun kí lásìkò, ọkùnrin òun lọ́nu jàmá, ó mọ kí jágbajàgba, àwọn ohun táwọn láwọn òpó ẹ̀ ó mú ṣẹ. Ọlọ́run fẹ́ fẹ́ rí, wallah. Ọlọ́run fẹ́ fẹ́ rí ní oore tó pọ̀. Ìhun tá fẹ́ ṣàlàyé fún wa magribi àti ìṣà, àsìkò là ń kí magribi. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, agbọ́lọ̀mọ́ salatul magrib waqtuha ma'luma bayyanahu nabi sallallahu alaihi wasallam. Ànábì ṣàlàyé magrib wa ń gbé tabasán pé ohun tá mà lásìkò òun, kì í ṣe ń pé à ń fi ohun tá mà ní aago fi kí kọ́. Islam máa go àwa alákàngbágo síbẹ̀ ká lè fi mọ́ fi pàdé ra mọ́sáájú fi kírun. Ìṣá yìí nísìnyí ẹgbọ́n pé 21 kankan àmọ́ àsìkò ohun tí Islam gbé kalẹ̀, àwọn àlámà, àwọn àmì kan ní Islam gbé kalẹ̀, tá a bá ti rí àwọn ohun tá a mọ̀ ní ìhun ọ̀hún ti jọ́ ọ̀ràn yẹn fún wa tá a gbọ́dọ̀ kí. Tá a bá sì ti rí àmì tó parí ẹ̀, àti kò ní ohun tá a mọ̀ nínú àsìkò ohun yẹn nìyẹn, ìhun yẹn ti jáde nìyẹn, ìhun mi ló fẹ́ wọlé. Nítorí pé bí aago ohun kan bá ń jáde, aago ohun kan wọlé ni. Bí aago ohun kan bá jáde, aago ohun kan ṣe kí ni jàmá, ń wọlé ni. Aago ohun mọ́gíríbì, àsìkò àkọ́kọ́ òun náà ni má bayna gurubi shams, òun náà nígbà tí òun bá wọ̀, ó kù ṣe du soleil. Tí òun bá ti wọ̀, mọ́gíríbì bẹ̀rẹ̀. Nígbà tí òun tó bá ti wọ̀, tàrí pé òun wọ̀, ó di jaune, ó di jaunâtre, ó wá lọ wọ̀, mọ́gíríbì bẹ̀rẹ̀. Ẹ̀yìn pásìkò náà gan la ń túnu, àsìkò yẹn la fi ń ka ọjọ́ nínú Islam. Àsìkò mọ́gíríbì la fi ń ka ọjọ́ ní Islam, kì í ṣe mìíní mìíní táwọn táwọn náà Yẹ̀wúdí nìyẹn, kò yé. Àmọ́ ohun táwọn ní mìíní gẹ́bí mìíní àsìkò àwọn Yẹ̀wúdí nìyẹn. Àmọ́ ohun táwọn ní òun bá ti wọ̀, òun la fi ń ka ọjọ́. Òun ni Islam fi ń ka ọjọ́ fún gbogbo nǹkan láyé. Àfẹ́gbàwẹ̀ ni, ìgbóyè èèyàn fẹ́ ṣe índà ni, ìkan báwo náà ń pè opó ni, gbogbo àwọn nǹkan yẹn pátápátá tí Islam gbé kalẹ̀, oṣù òkè ni la fi máa ń ṣe, kì í ṣe oṣù ihun tá a mọ̀ ní báwo náà pè oṣù òòrùn tó jẹ́ année grégorienne, irọ́, année lunaire ni. Tá a bá fẹ́ ṣe nǹkan àti mọ́gíríbì ni. Ibi tá à ń lọ ní pé mọ́gíríbì bẹ̀rẹ̀ nígbà tí òun bá ṣe kí ni jàmá, tóun bá wọ̀, ila gurubi shafaq al-ahmar. Ìgbà wo ni mọ́gíríbì wá tán? Ìgbà wo làsìkò ẹ wọlé? Àsìkò wo làsìkò ẹ jáde? Mọ́gíríbì ó wọlé nígbà tí a bá ń rí ohun tá mọ̀ ní a bá ń ṣe àfẹ́kù, a bá ń ṣe àfẹ́kù pupa kan tí máa ń ṣẹ́ jáde ní ohun tá mọ̀ ní ìbùyọ oòrùn. Èyí a máa ṣàkíyèsí ẹ̀ nígbà tá a bá wà ní àwọn abúlé, àwọn village. Tó bá yẹ pé àárín ìlú yìí tètè ṣàkíyèsí ẹ̀, parce que àwọn ilé ti wà lọ́tún, ilé wà lósì.
Àwọn ìtajú wà lọ́tún kí lè jẹ́ kéèyàn rí ibi tí òun lọ wọ̀ tó lọ wọ̀ sùn sí. Àmọ́ tó yẹ village ní gbogbo ilé gbogbo ahéré ní ìzàdí gbogbo ẹ̀ máa ń kéré ni àyẹ̀ máa ń rí báyìí fètètè báyìí. Bẹ́ẹ̀ ó bá wà ní ohun tá a mọ̀ ní àárín ìlú tí ó bá rí pupa tá à ń sọ yìí lẹ́yìn tí ń jẹ́ àmì tí a fẹ́, àmì tó fẹ́ fi hàn pé magribi ti tán, ǹjẹ́ o ó lọ sí òkè ibi tó ga dáadáa lẹ́yìn táì tó ga dáadáa, ó lè wá rí níbẹ̀. A sọ pé nígbà tí ohun tá a mọ̀ ní pupa yẹn tá a bá ṣe àfẹ́kù ẹ̀, tá a bá ṣe àfẹ́kù pupa yẹn, kò yé, bàbá ṣe àfẹ́kù pupa yẹn tó yọ ní ohun tá a mọ̀ ní òkè yẹn níbi tí òun mọ́ lọ́wọ́ sí yẹn, tá a bá ṣe àfẹ́kù ẹ̀, ìṣá ìbẹ̀rẹ̀ ìsọ̀rọ̀ mọ́gìbì ó tán níbẹ̀ yẹn, ìṣá ìwọlé, nítorí bá aago kan bá ti jáde, aago kan wọlé gẹ́gẹ́ bí tí wọ́n sọ fún yín. Wal afdal an tusalliya fi awwal waqt. Àfáà ní èyí tó fi wá ń da nígbà tí mọ́gìbì bá dé ní pé kí mùsùlùmí kó tètè kílẹ̀ kan náà. Tí mọ́gìbì bá ti wọlé báyìí, tóun bá ti wọlé kan náà, èyí tó fi ń da súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni pé kéèyàn kílẹ̀ kan náà, kò sí gbọ́ tó fẹ́ aláyè mọ́. Òun ní fi ń lọ́lá jù. Kana Nabi sallallahu alaihi wasallam yusalliha fi awwal waqt. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mangi mi lásìkò ẹni àsìkò àkọ́kọ́ tó bá kọ́ wọlé ní Muhammad mangi, òun ni súnà. Kana idha udhina as-salah, kana idha uzina salla an-nas rak'atayn. Lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n bá pè òun, àwọn sàábé tí wọ́n wà ní mọ́sálásí wọ́n yàn náfìlà méjì. Tàbá yàn mẹ́fìlà méjì, á gbé kàábà tí wọ́n fi kí mọ́gíríbì, òun ni súnà. Falaysa bayna al-iqama fi al-maghrib wa bayna al-adhan illa shay'un qalil yasir. Tá bá wo ìkámà magribi sí ìrun kàbí ìrun sí ìkámà, ìkan tíntín náà ni máa wà láàrin ẹ̀, kìí pọ̀ tíntín, àsìkò náà yìí pọ̀ ní ohun táwọn àfáà tí wọ́n sọ fún wa. Wa fil hadith sahih qal, nínú hadith tí ó fẹsẹ̀ fi rinlẹ̀ látọ̀dọ̀ òṣìṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní sallu qabla al-maghrib, sallu qabla al-maghrib, sallu qabla al-maghrib liman sha'a. Ṣe rí nígbà tí wọ́n bá pè irun magribi, kó tó di pé ìmáàmù ó padà jáde sí wa fi kí irun, àárín díẹ̀ tó wà ń bẹ̀ yẹn, kó tó di pé á kí irun yẹn, ó wáyé pé yẹn lè yan náfìlà méjì bẹ̀. Ànábì ń sọ fún wa nínú hadith pé ẹ kí irun tá mà ní irun ṣíwájú magribi, ẹ kí irun. Ànábì tó tún sọ fún àwọn sábẹ́ ṣíwájú magribi. Ànábì wa sọ lẹ́kẹ̀ẹ́ta ní fún ẹni tó bá fẹ́. Izan ìrun méjì yẹn, rak'atayn qabla al-maghrib mustahabba, ìrun tá a fẹ́ ni, iṣẹ́ ọ̀ràn yẹn. Bó bá sì ṣe ìyá ọmọ ìyá mi ló kunu iṣẹ́ òṣùwọ̀n ni, kò ní kunu iṣẹ́ òṣùwọ̀n èmi, nítorí pé ẹni tó bá pè padà ṣiṣẹ́ olóore kan, ó ṣe sínú tamọ̀ nínú balance iṣẹ́ rẹ̀ ni, kò ṣe sínú balance iṣẹ́ yẹn kan o. Fadalla ala annahu yusalla bayna al-azan wal-iqama. Hadith tá a mú yẹn fi hàn wá pé nígbà tá a bá pè wọn mọ́gíríbì, tá a bá pè wọn mọ́gíríbì, láàrin mọ́gíríbì pípè òun yẹn sí ohun tá a mọ̀ ní ìgbékàámọ̀ yẹn, àlèyàn náfìlà níbẹ̀. Lakin al-afdal Adam tatwil. Èyí tó fi wá ń da ní pé tí àwọn bá fẹ́ pín òun náà, kó má jẹ́ pé ló wá fa náfìlà, ló wá fa lọ tán, ó ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ tẹ́lẹ̀ fi kí òun tá a mọ̀ ní magribi. Ẹ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, níbẹ̀ yẹn a rí ohun tá a mọ̀ ní àsìkò tí magribi bẹ̀rẹ̀, a sì rí àsìkò tí magribi tó parí.
A ní magribi bẹ̀rẹ̀ nígbà tí òòrùn bá wọ̀, tó bá lọ́wọ́ sùn. A máa kí magribi náà bẹ́ẹ̀ títí ila maghibi shafaq, shafaq al-ahmar. Pupa kan máa padà wá jáde nígbà tí ilẹ̀ náà bá ń ṣú bẹ́ẹ̀, tí ilẹ̀ tí ń ṣú, pupa kan máa ṣẹ́ yọ jáde níbi tí òòrùn lọ wọ̀ sùn sí. Pupa náà, a máa wo pupa náà títí a rí pé pupa náà ó parẹ́, a ní rí mọ́. Rírí mọ́ ẹ̀ táàrí mọ́ yẹn, ká mọ̀ pé ohun tá mọ̀ ní ìṣá ìbẹ̀rẹ̀ yẹn, àmì tá máa fi ń wo ní Islam yẹn, àmì tá máa fi ń wo nìyẹn, ìṣá ìbẹ̀rẹ̀. A máa kí ìṣá yìí. Kí wá ní àsìkò ohun tá mọ̀ lásìkò ìṣá yìí? Kí ní àsìkò ìṣá yìí? Nítorí pé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé nínú wáàsí, níbẹ̀ wáàsí pé básìkò kan bá tán, àsìkò kan wọlé ni o. Básìkò ohun kan bá jáde, àsìkò ohun míì wọlé ni. Ẹ gbọ́ yé. Ìzàn tá a bá padà rí mọ́gíríbì, a bá rí pupa ọ̀hún tá a sọ, pupa ọ̀hún yẹn, a ṣàfẹ́kù rẹ̀, ìṣá ìbẹ̀rẹ̀. A máa kí ìṣàrì, a máa kí bẹ́ẹ̀ yẹn títí títí ago rẹ̀ ló ti bẹ̀rẹ̀ yẹn o, a kì í dé ohun dámà ní ìdá méjì òru, títí òru fi pín sí méjì, títí òru fi pín sí méjì. Tó o bá padà sí pín sí méjì yẹn, àsìkò ìṣá ìdúró lọ́dọ̀ àwọn àfáà mi. Àwọn àfáà mi àwọn sọ pé àsìkò ìṣá yìí wà bẹ́ẹ̀ títí a fi padà gbọ́ as-salatu khairu minan nawm. Àmọ́ èyí tí fi fẹsẹ̀ fi rinlẹ̀ pípọ̀ lọ́dọ̀ àwọn àfáà, òun náà ni pé ló pín sí ìdá, nígbà tí òru bá pín sí ìdá méjì òru ní ìṣá yìí dúró, ní ìṣá yìí ṣe kí ni jàmá, ó dúró. Báwo la máa ṣí ìdá méjì òru pa tá fi mọ̀ pé àsìkò báyìí ni? Ọlọ́run bá gbà á níyànjú, á ṣì fún wa bí ta máa ń mọ̀ bí pé ìṣá yìí àsìkò báyìí ni ó dúró, ní ó bá pín sí ìdá méjì òru. Ìdá tàbá rí ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ibẹ̀ yẹn á ti mọ̀ gbọ́ yẹn pé mọ́gíbì ó lásìkò tó bẹ̀rẹ̀, ó lásìkò tó parí. Bẹ́ẹ̀ ni ìṣá yìí náà padà lásìkò tó bẹ̀rẹ̀, náà sì lásìkò tó yẹ kí n jẹ̀mọ́ ó parí. Àsìkò ìṣá yìí la sọ fún wa wá yẹn. Nígbà tá a bá ti ṣàfẹ́kù ohun tá a mọ̀ ní pupa yẹn kí ń jẹ́ ìparí mọ́gíríbì, tá a bá ṣàfẹ́kù ẹ̀, ìṣá yìí bẹ̀rẹ̀. Ìṣá yìí wá bẹ̀rẹ̀, a mọ̀ kí bẹ́ẹ̀ títí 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 a fi padà rí pé kí ni ìdá méjì òru, léyìí tó fi fẹsẹ̀ rinlẹ̀ pípọ̀ lọ́dọ̀ àwọn àfa. Wallahu a'lam. A sì wá ń ṣàlàyé fún wa nípa ohun tá mọ̀ ní ìṣáyì. Ǹjọ́ yé yẹn ń tẹ́rì gẹ́bí ta sọ fún wa ló tán ní ohun tá mọ̀ ní kí ni ìdá méjì òru, muntasifu layl ala sahih min aqwali al-ulama, wala yajuz ta'khiruha ila ma ba'da muntasif layl bighayri unzur. Àfáà ní kò wá tọ́ fún ẹ mùsùlùmí tó jẹ́ mùsùlùmí Allah, mùsùlùmí tó prọ́pù, kìí ṣe mùsùlùmí rí, mùsùlùmí tọ́lọ́hun tànẹ́bí wa Muhammad tó mọ ohun tó wá ṣe láyé, ìṣá yẹ ò gbọ́dọ̀ wá kí lẹ́yìn ohun tá mọ̀ ní ìdá méjì òru, ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn ihun tó kù a ti sọ fún wa rí jàmá, àwọn ihun, gbogbo àwọn ihun tó kù, ago àgbókò àkọ́kọ́ ago la máa ń kí wọn, ìṣá nìkan la máa ń lọ́ra fi kí. Àmọ́ bàbá lọ́ra kì í ṣe kó wá di pé ló kọjá ìdá méjì òru, kò dábẹ́ ẹ̀, kò dábẹ́. Dan ní bíbá ìta dúró, a yìí pé mọ́gíbì aṣọ àsìkò ẹ̀, àsìkò tó bẹ̀rẹ̀, àsìkò tó parí. Ìṣáì gan aṣọ àsìkò tó bẹ̀rẹ̀, a sì sọ ohun támọ̀ ní àsìkò tóun náà ṣe kí ni dàmá tó parí. Gẹ́gẹ́ bí tí ohun támọ̀ ní ìṣá mọ́gíríbì, òun náà ṣe ní ìrun Tó jẹ́ náfìlà takí láàyè nígbà tí wọ́n padà pè ń náfìlà takí, náfìlà méjì takí. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni ohun tá a mọ̀ ní ìṣá ìpápá, a lè kí náfìlà nígbà tí wọ́n bá ṣe kí ni jàmá, tí wọ́n bá pè òun náà kó tó di pé a kì í ìṣá ìgẹ́bí tó ṣe wáyé lọ́dọ̀ àwọn àfà tẹ́tí ṣàlàyé fún wa nínú ẹ̀sìn. A lè yan náfìlà fún òun náà, náà a yan náfìlà fún òun náà. Ẹ̀yọ́ ọmọ ìyá àgbẹ̀ wọn jùlọ ní Islam. Ó wá jẹ́ ohun tá a mọ̀ ní àwọn náfìlà kan ọ̀kàntá ní àní, ó jẹ́ náfìlà kan tí ìṣe ń gbé ọ̀ràn èèyàn, àmọ́ tó bá mu wá o, ẹ̀sìn ò fẹ́ wọnú ohun tá a mọ̀ nínú iṣẹ́ òṣùwọ̀n yẹn kan o, bí ìbá ṣe pé iṣẹ́ òṣùwọ̀n ara rẹ̀ náà ló fẹ́ wọ̀, léyìí tó padà gba ẹ̀san rẹ̀ nígbà tó bá pàdé ọba mi, ọba mi Allah, kọ́lọ̀ kó gba iṣẹ́ mi àti ẹ̀yin. Ẹ wá já kò ní àwọn àsìkò yìí, àsìkò tí ìyún ẹ̀já fèyí ńlẹ̀ àti gbọ́yé ìgbà wo ló bẹ̀rẹ̀, ìgbà wo ló parí, ìgbà wo ni ìṣá ibẹ̀, ìgbà wo lòun náà parí. Ẹjá mú un támọ̀ ní ọlá tí ń bẹ fún mọ́gíríbì. Àwọn ohun támọ̀ láwọn oríṣiríṣi ìjẹ́rìí ló wá látọ̀dọ̀ Ànábì Muhammad tí ń sọ àsọkalẹ̀ fẹ́mi pẹ̀lú níbi ohun támọ̀ ní ọlá tí ń bẹ fún mọ́gíríbì àti ìmójútó ohun támọ̀ ní ìhun yìí gan. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní man yusalli al-maghrib hadiran lan yadkhula an-nar. Ẹni tó bá kírun tá mà ní ìrun magribi, Ànábì ní kò ní wọná. Ẹni tó bá kírun magribi pàtàkì lọ ní yàmá, Ànábì ní kò ní wọná láí láí láí. Wọ́n tó ń fi ìrun magribi fi ṣeré, ẹlòmíì àsìkò tí ń wọlé ní àsìkò magribi ni lónìí, àwọn gbọ́dọ̀ bomi sára náà kó ń wẹ̀ náà tó ń rírì. Ta ló sọ fún ẹ pé bà ń jẹ́ tó bá fi kírun bẹ́ẹ̀? Nígbà tó yàgbẹ́ sára tó sì tọ̀ sára, ìmọ̀ tó bá yí òótọ́ òun wá kó wà níwájú Ọlọ́run ọba pẹ̀lú mọ́tótó ni. Àmọ́ ìrun mọ́gíbì tó ti wájú ẹ̀ tó ti ń gbé kàámà yẹn, ó fi gbogbo kan lẹ́fì lọ́jẹ́ pè fún Ọlọ́run ọba, ọba mi Allah. Ó yàgbẹ́ sára, àágùn sínú tí ń ba ìrun jẹ́ nígbà tó bá kírun pẹ̀lú rẹ̀. Àágùn kò sínú tó ba ìrun jẹ́. Ìmọ̀ tó bá yí, ìgbà tó yẹn pé èyí ìṣesí bẹ́ẹ̀ ló bá ẹ̀hún ìwọ ọ̀nù mọ́sálásí kó padà ṣàlá, kò sì kírun mọ́gìrì fún ọba mi, ọba mi Allah, kó kírun fún ọba tó dá ẹ nígbà tí ẹ náà gan ò mọ̀ pé ó jẹ́ èèyàn ní gbèsè ayé rẹ̀. Ànábì ẹni tó bá padà kírun mọ́gìrìbì, Ànábì ní kò ní wọnú náà. Allahu Akbar. Ànábì ní kò ní wọnú náà, iná ò ní jẹ́ tiẹ̀. Kódà ó padà wá inú àwọn ẹgbà wá mi, Ànábì ló padà wọ àlìjánnà o ní ẹ̀kan náà ni, dúnà sabiqata adhab wala iqab, tí Olúwa ò ní jẹ ìyà, kò ní rí ìyà Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò ní rí ìbáwí Ọlọ́run, ló wọ àlìjánnà náà lẹ́ẹ̀kan náà ni. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Àlìjánnà tààrà èyí ni fún ẹni tí ó fi magribi tí ó fi ṣeré. Ìwọ̀n ní magribi máa ń bá wọ̀ mọ́ bẹ́ẹ̀ lọ́nà. Ọba kọ́ mi iṣẹ́ wàhálà ẹnu mẹ́mọ́ títí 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 títí. Magribi ń bẹ́ lómi nídìí tẹ̀lé ni Barca àti Barcelona tí ó mọ̀ ṣápẹ́. Nígbà tó bá tí wá wó ìránù wúṣẹ́, la ilaha illallah, la ilaha illallah. Ó mọ̀ pé ẹ̀kan ló fún ẹ lójú tó fi ń wòran. Ìrọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ó bẹ̀wò onítọ̀hún, ọba mi Allah, ọba alágbára, ala kulli shay'in qadir, ó lágbára lórí gbogbo ohun, ló ṣe ohun gbogbo ohun tí ó sẹ́ni tí ó mú Ọlọ́run ọba náà. Àsìkò Barcelona jama àti Barca ibẹ̀ lórí ọjọ́ máa chápẹ́. Joueur tí wọ́n ṣẹ̀yẹ̀ rà, ǹjọ́yé joueur tán ṣẹ̀ṣẹ̀ rà, òun ló fẹ́ máa rán joueur òun ó ṣẹ̀ rà ní mílíọ̀n báyìí ni wọ́n fi rà, mílíọ̀n báyìí ni wọ́n fi rà. Ọmọ mize nídìí rẹ̀. Ọlọ́run kó lẹ́ẹ̀kọ́ bí òfò ayé. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ẹ ọmọ mize nígbà náà Barcelona ó ga ayé ohun tá mọ̀ ní Barca, Barca ó ga ayé ohun tá mọ̀ níbẹ̀ jàmá. La ilaha illallah. Tí wọ́n sì ń kí mọ́gíríbì, tí wọ́n kí mọ́gíríbì ń gbà yẹn jàmá. Ọ̀rọ̀ ló tí wọ́n ń gbọ́ yìí lẹ́nu ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tánàbí ló wọnú àlìjánà ní jàmá tààrà mubasharatan.
Tí ò ní sí ìyà tó fẹ́ ṣíwájú ọ̀rọ̀ rẹ̀, kò sì sí ìbínú Ọlọ́run ọba kan tó fẹ́ wà nínú ìgbésí ayé rẹ̀. Àwọn ni Muhammad sọ̀kalẹ̀ yìí. Ẹlòmíì tún kù lọ́jà nínú àwọn obìnrin tí ń tajà, lọ́mọ sọ pé òun ní àwọn kìnìyàn kan tí wọ́n wá nìkan bí mọ́gíríbì bẹ́ẹ̀ títí ìṣáyè yóò fi wọlé. Àwa láti sọ pé òun ta mà ní mọ́gíríbì àsìkò pọ̀ yìí, ìṣáyè wa wọlé ló wà padà wọ́n pé ìṣáyè náà tẹ̀ tí ń wọlé báyìí. La ilaha illallah, la ilaha illallah. Kí ló mú ẹ, ìyá ọmọ ìyá mi? Kí ló wá kọlù ẹ, ìyá ọmọ ìyá mi? Ó bẹ̀ wàlìkìyà ó mà ní ó bẹ̀ wùjọ́ ọjọ́ kan tó dùn wájú Ọlọ́run ọba ẹ̀ tó padà ṣèṣì wò ni. Ó bẹ̀ wùjọ́ tó da gbogbo ohun tá a mọ̀ ní ayé tó ń lé yìí báyìí, ó da gbogbo ẹ̀ ńlẹ̀ jàmá. La ilaha illallah. Àwọn tó ní lánàá, ibo ni wọ́n wà? Àwọn tí wọ́n lo ayé náà, tí wọ́n kó ayé náà jọ, ibo ni wọ́n wà? Ainahum tahtal ard, wọ́n ti ń bẹ lábẹ́ ilẹ̀. Ìjọ kan wọn náà wà lábẹ́ ilẹ̀. Wọ́n á mọ̀ ń pé ohun tá a mọ̀ ń tọ́ bá ṣe lórí ilẹ̀ Ọlọ́run ọba, ẹ̀san rẹ̀ ló padà gbà nígbà tó bá déwájú Ọlọ́run ọba o. Má fi òun fi ṣeré o, má fi mọ́gìbì fi ṣeré o. Gbogbo ìhun náà ni jàmá. Kọ́lọ́run kó mọ̀ kó ẹ̀ mọ́ ṣe o, kó fọ̀nà fi mọ̀ ẹ́ o, kó sì wá ṣe ní ẹwú tí ń padà gbọ́ òdodo, tí ń tẹ̀lé òdodo o. Àṣetánì tó wà nínú ìgbésí ayé ẹ tó mọ̀ padà fi yín mú sáwọn àfáà ẹ yẹn náà ń sọ sáà ní ká mọ́ tún máa wo owó mọ́ náà ni. Tá a bá wo owó lọ́fẹ́ fi kọ́ mọ́sálásí, wọn ní kò mọ́ kọ́ mọ́sálásí, má pa ipò mọ́ ṣàká. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ẹ̀yìn ẹ̀kan ò ní kò mọ́ kọ́ mọ́sálásí. Ọlọ́run fi nǹkan kọ̀ọ̀kan sáyè ẹ̀ síbùgbé àbúgbé ayé rẹ̀ ní a gbọ́dọ̀ yí padà. Àní o gbọ́dọ̀ kírun ní àsìkò tó bá jẹ́ ọkùnrin níjàmá. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò dúdákẹ́ o níbi ohun tánà bíbí àwọn àdísì. Ànábì ní kọ́lọ̀ ń bá padà fọ́ ẹ̀mí ohun tàmà ní arákùnrin kan tó ń padà kí ìhun jàmá ní ìmọ̀gírí jàmá òkè lásìkò. Ẹ̀yọ́ màá yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, á dúró báyìí níwọ̀nba ṣókí ní òní, níwọ̀nba tókí, níwọ̀nba tókí, táàsì tó máa padà pàdé láìpẹ́. Àtọ́ ọlọ́dọ̀ Ọlọ́run èyí tá a sọ ìkọ́lọ́run jẹ́ kí òdodo yẹ kó wá gbèsè ayé mi àti ẹ̀yin, kó wá padà gba iṣẹ́ yìí, kó gba sí ìbádà fún wa, kó má dàlú èmi àti ẹ̀yin, kó má dàlú aláyà o. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wal aqibatu lil muttaqin, wala udwana illa ala zalimin. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ó ní kí á mọ bá débi tá a bá dé báyìí. Àtọ̀lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìta ń sọ Ọlọ́run yóò wúlò fáyé, a wà láyé Ọlọ́run yóò wúlò fáyé, àsílẹ̀ Ọlọ́run yóò wúlò fáyé. Ẹ̀yin náà tẹ́ wá ń gbọ́ gbogbo àti ẹ̀ máa gbọ́, Ọlọ́run yóò wúlò fún yín nínú ìgbésí ayé yín. Gbogbo ẹni tí wọ́n wá sí ìbá ti wà nínú ìgbésí ayé rẹ̀ tó ti ń tẹ̀lé tẹ́lẹ̀, àtọ̀lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n bá ṣàlékún ìmọ̀nà àti ìfẹsẹ̀fimúlẹ̀ o. Gbogbo ẹni tí ò bá ti wá sínú ẹ̀ ní ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ dáadáa yìí, àwọn ọ̀rọ̀ tó yá yìí ò bá ti sínú ìgbésí ayé ẹ̀, àbẹ̀ Ọlọ́run gbogbo etí tí ó bá gbọ́ kọ́lọ́run ṣe ní ohun tí ó wúlò fún ìgbésí ayé ẹ̀ kó tó lọ bá Ọlọ́run. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ọlá tí ń bẹ fún mọ́gíríbì là ń ṣàlàyé fún wa lẹ́yìn tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbé kalẹ̀ fẹ́mi àti ẹ̀yin láti fi jẹ́ kó jẹ́ ohun tamọ̀ ní àkàwé ọ̀rọ̀ fún wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé gbogbo ẹni tó bá kí mọ́gíríbì jàmá kò ní wọ iná, iná ò ní jẹ́ tiẹ̀ rárá rárá, àlìjánà ni. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, Ànábì ò tún yẹ ẹ̀lẹ́yìn tí ń sọ fún wa nínú hadith ní pé sayadkhulul jannata mubasharatan duna sabiqati adhab wala iqab. Onítọ̀hún tó kí mọ́gíbì láyé kò ní mọ ohun tá mọ̀ ní iná. Jàmá, àlìjánà ni ó mọ̀ wọlé ẹ̀kan náà. Jàmá, ìyà ò ní tọ́ sí, bẹ́ẹ̀ náà ni ìbáwí Ọlọ́run ọba ò ní padà tọ́ tó nítọ̀hún. Èyí ní fúta ni ẹni tó padà tí ó ń kí ìhun ọ̀ràn ìhun mọ́gíbì ń kí ní ìhun tá mọ̀ ní àsìkò ẹ̀, ń sì kí ní jàmá. Ayọ̀mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Bẹ́ẹ̀ náà ló padà wáyé di pé àdúà lẹ́yìn ọ̀tàmà ní ọ̀wọ́n ẹ̀yìn mọ́gíbì, ìhun tí máa ń jẹ́ gbígbà látọ̀dọ̀ Ọlọ́run ọba nígbà tí ẹ bá ṣe àdúà lẹ́yìn mọ́gíbì, ó wáyé bẹ́ẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam ní pé tí èèyàn bá padà ṣàdúà lẹ́yìn mọ́gíbì, ìmọ̀ padà gbà. Ìyẹn ló ti wá ń sáré káàkiri, ó sì ní wàhálà, wàhálà ń bẹnu gbèsè ayé ẹ̀. Ìgbà wo ló fẹ́ ṣàdúà? Kọ́lọ́n kó kọ́ ẹ mọ́ ṣe, kó sì kọ́ àwa náà kó kọ́ àmọ́ ṣe. Ẹ wá já kó ń bẹ̀, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ọlá wo òun ní bẹ fún un tá mọ̀ ní ìṣá? Ọlá tí ń bẹ fún mọ́gíbì láti gbọ́ yẹn. Ọlá òun ni wọ́n ń bẹ fún ìṣá, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam? Hunaka al-adid min al-fada'il allati sabatat fi ta'diyati salati al-isha fi jama'at wa minha. Àwọn àìmọye ohun tá mọ̀ ní àwọn ọlá tó fẹsẹ̀ fi rinlẹ̀ hàn, òun náà ní bẹ fún ẹni tó kírun tá mọ̀ ní salati al-isha tó kí ní jàmá. Nínú àwọn ẹ̀yọ́mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, nínú àwọn ọlá yìí, al-bara'atu minan nifaq. Gbogbo ẹni tí bá ń kírun tá mọ̀ ní ìṣá yìí, àbọ̀kọ̀ àbọ̀pá ẹ̀ bọ́sẹ̀ ẹ̀ kó ń bí ohun tá mọ̀ ní ìwà gàbàǹgebè. Ẹni tí bá ń kí ìṣá yìí, ọlá tí ń bẹ fún ni, àti sọ ọlá tí ń bẹ fún mọ́gìrìbì, ọlá tí ń bẹ fún ìṣá yìí. Gbogbo ẹni tí bá ń kí ìṣá yìí, àbọ̀ ẹ̀wù àgàbàgebè, ṣòkòtò àgàbàgebè, ẹ̀wù àgàbàgebè, ìró àgàbàgebè, èyí ni mùnáfìkì, hypocrisy, àbọ̀kónú gbèsè ayé rẹ̀. Jama. وقد دل على ذلك قول رسول الله صلى الله عليه وسلم: إن أثقل الصلاة على المنافقين صلاة العشاء وصلاة الفجر. Ànábì wa Muhammad ó mà fi yé èmi àti ẹ̀yin nínú hadisi yẹn pé àwọn ìrun tí máa ń le fún tamà ní mùnáfì, àwọn mùnáfìkì, àwọn ohun tamà láwọn alágàbàgebè, ìjàmá, ìrun tí máa ń le fún wọn, òun náà ni salatul ìṣá àti salatul fajr. Ìwọ tó bá rí pé ohun tamà ní ìkímọ́gí ìṣáì àti ohun tamà ní mọ́gìbì le fún ẹ, ìṣáì àti ohun tamà lálùfájà, àsùbá le fún ẹ, máa ń pè ohun tamà ní mùnáfìkì, ìwà mùnáfìkì ń bẹ̀rù gbèsè ayé hàn. Muhammad ló sọ bẹ́ẹ̀. Ìdàn tó bá sì wá ń kí tọ́lọ̀ máa ń fún ẹ kí kò mọ́ pé Ọlọ́run ti bọ́ ohun tamà ní apá, ó ti bọ́ ẹ̀wù àti ṣòkòtò àti ìró, ọba mi ti bọ́ ẹ̀wù mùnáfìkì, ó ti bọ́ kó ń gbèsè ayé ẹ̀yìn. Ànábì ní walaw ya'lamuna ma fiha, law ya'lamuna an-nasa ma fiha la'atawhuma. Ànábì ní tó bá jẹ́ walaw habwa, Ànábì ní tó bá jẹ́ pé a bá mọ ọlá tí ń bẹ fún ìhun támà ní àwọn ìhun méjì yìí ni, èyí ni ìhun ìṣáì àti ìhun àsùbá, àbá mọ padà wá àwọn ìhun méjì lẹ́yìn tí ó mọ fàyà fi wọ́ kàbí tó mọ rákò fi wá kírun náà. A ní bẹ̀rù nǹkan tó ṣe wá, a ní gbé nǹkan tí ṣe wá, a gbé gbogbo ẹ̀ kalẹ̀, àfi ká wá náà ni ó mọ̀ ṣe wá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní walaqad hamamt an amara bis salah. Ànábì ní òun wá gbalẹ̀ òwùjọ kan nínú hadisi, kóun padà ṣe kí ni jàmá, kóun padà ní káwọn apá kanú àwọn èèyàn kí wọ́n bọ́ síwájú, kí wọ́n máa kírun, kí wọ́n máa fi àwọn èèyàn fi kírun. Summa antaliqu ma'i bi rijalin ma hum huzamun min hatab. Ọ̀hún wá kó àwọn géńdé, òun kó wọn sẹ́yìn tí wọ́n gbé ohun tamà ní igi bí igi náà, wọ́n mú dání igi iná. Àwọn máa lọ sí ohun tamà láwọn ìjọ àwọn tí wọ́n kírun lé, káwọn ti jẹ́ pé ìhun ìṣáì tẹ́lẹ̀ ni àti ìhun àsùbá ni tọmọ kí ń lé. La yashhaduna as-salah fa uharrik alayhim buyutahum bin-nar. Ànábì ní tóun bá kó àwọn èèyàn yìí sí ẹ̀yìn, gbogbo àwọn ẹni tí ò padà wá kírun ọ̀ràn èèyàn tí wọ́n wá mọ́sálásí, òun sì mọ̀ fún ilé wọn, òun mọ̀ fún ní iná, òun mọ̀ fún ní iná tí ò jáde ni. Ta ló wà ń bẹ̀? Bàbá Sọfíù ni, ìrẹ́ ń kọ́. Bàbá Kàbírà, ìrẹ́ ń kọ́.
Bàbá Fatia, ẹ̀yà bọ́ síbí. Àwọn sámà láwọn sábẹ́ tó tẹ̀lé Muhammad sì mọ̀ fún ilé ẹ̀, wọ́n mọ̀ fún ní iná. Ló fi mọ̀ pé ọ̀ràn èèyàn ní kó lọ ṣe kí ni jàmá, kó lọ kírun jàmá nínú jàmá, ò gbọ́dọ̀ kí ní ilé. Tẹ́ bá fẹ́ wo hadisi, a ń pè ọlá ń bẹ fún tamà ní ìrun ìṣáì, nítorí pé ìṣáì pẹ̀lú alfájàrí ni a sọ alfájàrí, ìrun ìṣáì là ń sọ fún wa. Haythu bayyana Rasul sallallahu alayhi wa sallam anna salata al-isha tu'addu min asqali salawati ala al-munafiqin. Ẹ̀yìn pé ohun táwọn nínú hadisi fi yín wa ń pé nínú àwọn ìrun tí wọ́n lè fún àwọn mùnáfìkì pípọ̀, ìrun ìṣáì. Ìwọ tó yẹn pé tó bá dé lẹ́ẹ̀kan náà òyí kí ìṣáì, fura sí ara rẹ, fura sí ara rẹ, mọ̀ pé nǹkan ṣe é pọ̀, nǹkan ṣe é gan, ìrun tí ń ṣe é lágbára. Wa dhakara li kawniha fi waqti sukun wa raha, lidha fa inna al-muhafazata alayha wa ta'diyataha fi waqtiha sababun fi khurujin min da'irati an-nifaq wal munafiqin. Àfáàfin yé èmi àti ẹ̀yin pé nínú àwọn lánàá pé ẹni tọ́ba mi wá ṣe ní ìrọ̀rùn fún tí ń ṣọ́ ìrun ìṣáì, ń sì máa kì ní jàmá, kó mọ̀ pé o ti kó nínú ọgbà, o ti kó nínú tamọ̀ nínú ẹ̀ báwo náà ń pè akoto tamọ̀ ní àwọn ta ni àwọn tí mùnáfìkì ó mọ̀ bá àwọn tí ìwà nífàkó wà lọ́kàn wọn tó jẹ́ mùnáfìkì, o ti kó nínú akoto wọn nìyẹn, o ti kó nínú ọgbà wọn nìyẹn, wo sínú wọn mọ́. Ìwọ tó sínú atọ́rọ́dọ̀ Ọlọ́run, kọ́ Ọlọ́run mọ́jì ò sínú wọn mọ́ tó fi jáde kó láyé. Ọlọ́run jẹ́ o tún padà wà nínú Ọlọ́run ó yọ ẹ́ kalẹ̀ tó ní sínú tó fi jáde kó láyé jàmá. Nínú àwọn ọlá tí ń bẹ fún ìrun ìṣáyì, ọlá àkọ́kọ́ nìyẹn. Òun náà ní pé gbogbo ẹni tí máa kírun ìṣáyì, ẹ̀wù tamọ̀lẹ́wọ̀n alága, ẹ̀wù agabagebe, ṣòkòtò agabagebe, ẹ̀wù nifak, ìró nifak, ọba mi ó bọ́kónú gbèsè ayé rẹ̀ tí ò ní padà ṣe kí ni jàmá, kò ní mọ nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ nínú gbèsè ayé rẹ̀. Ẹlẹ́kẹ̀yà àǹfààní, nílò ajru qiyamil layl. Ẹni tó bá ń kírun ìṣáyì ló mọ̀ padà gba ẹ̀san ẹni tí ó ń kírun kìyàmù layl, èyí ni ìrun òru. Kó tó di pé àdérí ẹlẹ́kejì, àwọn mùnáfìkì tá ń sọ, ẹ̀mẹ́jà fojú kékeré fi wò ó. Ẹni tó bá jáde láyé tí ìròyìn mùnáfìkì bá ń bẹnu gbèsè ayé rẹ̀ pẹ̀lú àwọn ìṣe kan tó fi ẹ̀sìn Ọlọ́run bá fi ṣe, inú iná tààrà ni o. Kódà ìyà tó fẹ́ jẹ ó tún ju ìyà tí ó jẹ́ ẹni tó jẹ́ gèfèrí tó ń jẹ lọ. Ọlọ́run ní innal munafiqina fi darkil asfali minan nar, fi darkil asfali minan nar. Àwọn mùnáfìkì ìsàlẹ̀ jìdòjìdò náà fẹ́ gbé, ìyà tí ó jẹ wọn pọ̀ gan jama. Ẹ wá já kó ń bẹ nínú àwọn láti ń bẹ fún ìṣáì, nailu ajri qiyamil layl. Ẹni tí bá ń padà kí ìṣáì ló mọ̀ gba ẹ̀san ẹni tí ń ṣe kìyàmù layl, èyí ni ìrun òru. Hunaka al-adid min al-ahadith ad-dalata ala dhalik. Àwọn hadith pípọ̀ pípọ̀ ó fi ìkan tó jọ bẹ́ẹ̀ ó fi hàn wá. Qawlu rasulillahi sallallahu alayhi wa sallam, Ànábì ní man salla al-isha fi jama'a, gbogbo ẹni tó bá kí ìṣá yìí tó bá kí ní jama'a, faka'annama qala nisfa al-layl, faka'annama qama nisfa al-layl. Ẹni tó bá kí ìṣá yìí ní jama'a, ó dàbí ẹni tó kí ó fi òru ìdajì òru ó fi kírun. Ǹjẹ́ ó dìde ní gbogbo òru, ó fi ìdajì ẹ̀ fi kírun. Allahu akbar. Ẹ̀wọ̀n láti ń bẹ fún ìrun ìṣá yìí. Wa qala sallallahu alayhi wa sallam, ànábì ò tún dákẹ́, ànábì ní man shahida al-isha fi jama'a, gbogbo ẹni tó bá kírun ìṣá ní jama'a, kana lahu qiyamu nisfi layl, olùyọ̀ máa ń dàbí ẹni tó fi ohun tá mọ̀ ní ìdajì òru fi kírun. Wa man salla al-isha wal fajr fi jama'a kana lahu ka qiyami layl. Ẹni tó bá kírun ìṣá yìí àti àyàn àsùbá tó kí ní jama'a, ó máa dàbí gbogbo ẹni tó fi gbogbo owó ẹ̀ ó fi kírun fún Ọlọ́run ọba jama'a. Wa min khilal hadhihi al-ahadith yatabayyana anna man hafaza ala ta'diyati salati al-isha fi jama'a nal ajru qiyami nisfi layl wa in kana ala firashihi. Allahu akbar. Afáfin yémi àti ẹ̀yin pé ẹni tó bá padà kí ìṣáì tó ń mọ́ ṣọ́ ìṣáì gbogbo òun sì mọ́ kíke ní ẹ̀ mọ́ kí ìṣáì ẹ̀ mọ́ kí ní jàmá jàmá, ó dàbí ẹni tó fi ń tamọ̀ ní ìdajì òru fi kírun ni o. Àfáàní kódà Kó wà lérí ìtẹ́ ẹ̀ tí sùn. Tó bá wà lérí ìtẹ́ ẹ̀ tí ń sùn jàmá, irú dáadáa tí wọ́n kọ̀ fún onítọ̀hún nìyẹn jàmá. Ẹ má jà fi ẹ̀san Ọlọ́run ọba, ẹ má jà fi ṣeré o. Ihun tá a fẹ́ kójọ tá a fẹ́ fi rí ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba nìyẹn o. Ihun tá a sì fẹ́ kójọ tá a fẹ́ fi rí àánú Ọlọ́run ọba nìyẹn jàmá. Tá a bá ń padà pè wá ṣàkíyèsí àwọn iṣẹ́ olóore kan, ẹ má jà máa fi ṣeré. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yin ẹni ìkẹ́, ẹ̀yin ẹni ọlá mi. Nínú àwọn ọlá tí ń bẹ fún sọ̀látùl ìṣà, ad-dalalatu ala al-iman. Bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tí ń padà kírun ìṣáì, ìjẹ́rìí ní pé ìgbàgbọ́ ń bẹ fún onítọ̀hún. Ẹ̀gbọ́n tí bá ń kírun ìṣáì, ìjẹ́rìí ni ní pé ìgbàgbọ́ ó wà ní ìgbésí ayé onítọ̀hún. Haythu qala Rasulullah sallallahu alayhi wa sallam, léyìí tó yẹ pé Ànábì wa Muhammad sọ nínú àdìsí tí a kà wá lọ pé laqad hamamtu an amura rajulan yusalli bin nas summa ukhalifa ila rijalin yatakhallafuna anha fa'amu bihim fayuharriku alayhim bihuzmil hatab. Tá bá fẹ́ wo hadisi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní òun gbalẹ́ o nípa bí pé kóun pa ohun tagan ní ọkùnrin, àwọn kóun pa èèyàn kan láṣẹ kó mọ kírun lẹ́yìn ẹ̀, gbogbo àwọn ẹni tí wọ́n ń ya pa ohun tá mọ̀ ní ìrun ìṣáyì tí wọ́n kírun ìṣáyì, kóun sì mọ kó àwọn ọmọ géńdé sẹ́yìn kóun mọ wọ ilé wọn fífún tá mọ̀ ní ilé wọn nínú iná. Tá bá fẹ́ wo hadisi yìí, ẹ̀yìn pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ẹni tí ń yapa, ìṣẹ̀lẹ̀ ẹni tí ń yapa ìrun ìṣáyì yẹn, àìní ìgbàgbọ́ ni tí ò sí kàbíkàbí inú ìgbésí ayé onítọ̀hún. Ẹni tí ń yapa ìrun ìṣáyì tí ò mọ kí ìrun ìṣáyì jàmá ní jàmá, Olúwa ṣe kí ni jàmá, aṣe àfẹ́kù ìgbàgbọ́, aṣe àfẹ́kù ẹ̀ ní ìgbà yà ẹ̀. Faqad zakara Ibn Umar radiyallahu anhu anna takhallufa al-abdi an salati al-isha fi jama'a fi isharatin ala nuqsan imani. Ibn Umar ó fi ń yèmí àti ẹ̀yin pé ẹni tí ò bá kí ìrun ìṣáì tí ò kí ní jàmá, èyí ni fi hàn pé àmì ní o nípa ẹ̀dínkù ìgbàgbọ́ rẹ̀, ìgbàgbọ́ rẹ̀ ò pé, ìgbàgbọ́ rẹ̀ ò pé. Wa sababu fi zawali thiqa anhu, ó sì wá jẹ́ èèyàn kan tó ń gbé ẹni tí ìgbàgbọ́ rẹ̀ ò bá ti pé, irú eléyẹn a lè ní ohun tá mọ̀ ní confiance nínú Islam. Wa shakku bihi, kódà èèyàn kan tá mọ̀ ní dùtù sínú Islam. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ tẹ́ bá dọ́dọ̀ àwọn àfá, irú ohun tá mọ̀ ní ọkùnrin tí àbọ̀kùnrin tí kírun ìṣáì ní jàmá yẹn, tó bá dín pa fẹ́ so igi jàmá, tó bá náà ta ló fẹ́ jẹ́rìí, tó bá mọ owó eléyẹn ń pé èèyàn kan ní kì í kírun jàmá ní ìṣáì, kì í kírun ìṣáì ní jàmá, a gbọ́dọ̀ dánwò ká gbà ní ẹni tó fẹ́ jẹ́rìí jàmá. A gbọ́dọ̀ gbà, Islam kò gbà wọ àwọn eléyẹn ní ẹni tó gbọ́dọ̀ jẹ́rìí nínú ẹ̀sìn ṣàríà. Ìdán ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, èyí jẹ́ ohun tá mọ̀ ní àwọn ọlá tí ń bẹ fún ìrun ìṣáì. Ẹ wá jápọ̀ ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ká sọ nípa náfílà tí ń bẹ fún ìrun magribi. Qala Ibn Baz, bàbá Baz ń sọ fẹ́mi pẹ̀lú yín pé al-mashru' ba'da al-maghrib rak'atan faqat ar-ratiba. Èyí tó jẹ́ ti ṣàríà tẹ́sìn gbé kalẹ̀ fẹ́mi àti ẹ̀yin lẹ́yìn magribi, òun náà ni rákà méjì tá à ń padà pè ní sunnatu ratiba, tá à ń pè ní ohun tá mọ̀ ní àwọn ìrun tá à ń padà kí lẹ́yìn àwọn ìrun ọ̀ranyàn. A ṣàlàyé fún wa àwọn ìrun ọ̀ranyàn 12 kan wà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tó bá kírun méje láyẹn ní ọjọ́, Ọlọ́run máa gbé ohun tá mọ̀ ní ilé kan sínú àlìjánà fún. Àwọn ìrun 12 kan wà, ẹni tó bá ti ṣọ́ ìrun 12 yẹn náfìlà ni lẹ́yìn àwọn ìrun ọ̀ranyàn tó bá kí, kàbí ṣíwájú àwọn ìrun ọ̀ranyàn tó bá kí, ọba mi á máa gbé ilé kan sálìjánà fún. Alákọ̀ọ́kọ́ náfìlà àkàtà ìnìfájì ìtàmọ́ kí ṣọ́ríká tó kí àsùbá nínú tamà ní irun tamà ní irun náfìlà yẹn, èyàn máa ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Kódà ó wáyé táwọn àfáà ní ànábì Muhammad kájú ohun tamà ní suratul Fatiha lọ níbi tí wọ́n fẹ́lẹ́ tó. Ànábì pẹ́lẹ́ rẹ̀, súnà ànábì Muhammad kì í pẹ́lẹ́ sọ̀rọ̀ àkàtà ìnìfájì máa ṣe fẹ́lẹ́fẹ́lẹ́. Àwọn ẹlòmíì ní ó wáyé pé ànábì Muhammad máa ń ka Sọ́tù Fatiha, lẹ́yìn sọ́tù Fatiha ló ka sọ́tù Kafirun, èkejì ló fi sọ́tù Ikhlas fi kún. Ala kulli hal, kullu warid, gbogbo ẹ̀ náà ló wáyé nàmá nínú táwọn afá tí wọ́n sọ nínú súnà anabi Muhammad sallallahu alayhi wa sallam, táwọn afá ṣàlàyé fún wa. Ìdán àkàtẹ́nì fájírì a kí òun àkàtẹ́nì fájírì ànábì sọ ní gbígbé kí ni ó da khairu mina dunya wa ma fiha, ó lóore ju ayé àti gbogbo ohun tí ń bẹnu ayé lọ. Èyí ní àkàtẹ́nì fájírì, èyí ń jẹ́ àkọ́kọ́. Lẹ́yìn ẹ̀, ìrun mẹ́rin ṣíwájú ká tó kí àyílà, ọkì méjì ó sàlámà, ọkì méjì ó sàlámà. Ó ti ń gbọ́ yé báyìí. Tó bá kí ìṣá ìbùṣe, tó bá kí àyílà ìbùṣe, ọkì méjì, wọ́n náà ti rí bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀, méjì lẹ́yìn mọ́gíríbì kò sí fún ìṣá ibi tí wọ́n ṣe kà, kò sí fún ìṣá yìí bẹ́ẹ̀. Èyí tó wà fún ìṣá, èyí tó wà fún, kò sí fún àlásàrì, èyí tó wà fún àlásàrì a ti padà sọ ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀hún tòun níjọ́ sí yàmá tẹ́yìn tẹ́ ń bá wa lọ. Ìdán lẹ́yìn mọ́gíríbì ó kí méjì, òun ni méjì tí a ń padà sọ ṣàlàyé fún wa ń sìn lọ́wọ́lọ́wọ́. Lẹ́yìn ó wà kí méjì lẹ́yìn ìṣá yìí. Ìmọ̀ tí ó bá yé tó bá ṣọ́ àwọn ohun méjì láyẹn, kò mọ̀ pé Ọlọ́run gbélé kọ̀ọ̀kan sálì jẹ́ náà fún ẹ, tó sì lọ bá ìyọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, tó wọnú ẹ̀ tó jáde, ó wọnú ó jáde, ó mọ̀ wọnú ó mọ̀ jáde, tó fi mọ̀ fi gbára gbọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba mi, ọba mi Allah. Ọlọ́run má ṣe iná ní ibùgbé mi àti ẹ̀yin, ibùgbé mi àti ẹ̀yin, nítorí pé ọlá ń bẹ lálìjẹ́ náà, ìkẹ́ ń bẹ lálìjẹ́ náà, ìdùnnú ń bẹ lálìjẹ́ náà, oore àjẹǹjẹ tán, oore tá a lè jẹ tán ń bẹ lálìjẹ́ náà, ìbẹnú ẹ̀ tí kódà kò wánú lákàyè wa rí, ìbẹnú ẹ̀ kò wúyẹ́ nínú ọkàn wa rí, gẹ́bí tánàbí wa Muhammad ṣe sọ. Jàmá, ẹ má jẹ́ ó fò mí àti ẹ̀yin yá o. Àwọn oore tá à ń sọ báyìí tá fi jẹ kọṣẹ́ àlìjẹ́nà, ẹ má jẹ́ ó fò wá dá o. Ẹ já gbìyànjú, òótọ́ kò rọrùn, àmọ́ àṣà gbìyànjú náà ni. Tábà ní ẹni tó fẹ́ ṣe nísìn, gbogbo ẹni tó bá ń kí ìhun méjì lẹ́yìn báyìí nísìn, ó ní 200 000, deux àbí 500 000, 500 000 par jour nísìn. Jàmá, ẹ̀yìn bá mọ̀ kí wàhálà yé lásán lásán. Ihun tí wọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba jàmá, ó mọ̀ ju gbogbo ohun tí ń bẹ nínú ayé ìbáyé lọ jàmá. Ayé yóò wúlò lọ́dọ̀ Ọlọ́run, wàláhì ayé yóò wúlò lọ́dọ̀ ayé yìí, wàláhì kò wúlò lọ́dọ̀ Ọlọ́run. Ó wá inú hadisi kan pé ànábì Muhammad sallallahu fi yé mi pẹ̀lú yín pé tá a bá gbé igi tó bọ́lẹ̀ ní àlìjánnà, àyè tí igi yìí báyìí fẹ́ occupy jàmá, olóòjú ayé yìí lọ àti gbogbo ohun tí ń bẹ nínú ayé náà jàmá. Kí wá ní ìsáré ayé mi àti ẹ̀yin tá a fẹ́ ṣe tọ́lọ́run ọba nínú rẹ̀, tá a fẹ́ jìnnà sí tọ́lọ́run ọba nínú ẹ̀? Kí ló ń ṣe wá? Kí ló mú wa jàmá? Ẹ jẹ́ padà fa fi gbólẹ̀ fọ́lọ́run ọba ká lè fi rí àlìjánnà Ọlọ́run ọba jàmá. Ẹ jẹ́ fa fi gbólẹ̀ fọ́lọ́run ọba, ọba mi Allah, èyí tó dé èmi àti ẹ̀yin níbi táwa náà mọ̀ pa jẹ́ èèyàn jàmá. Kí wọ́n mọ̀ pé ó jẹ́ èèyàn ni Ọlọ́run wá sọ ẹ́ dé èèyàn, ó wá kẹ́ ẹ̀bùṣe, ó wá ń wojú Ọlọ́run. Ah, ṣọ́rẹ́ òye ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, Ọlọ́run ó kún wa. Idan ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ọ̀rọ̀ náfìlà tí magribi ni à ń sọ fúnra wa. Sheikh Ibn Baz ó ṣe àwọn àlàyé kan nínú ọ̀rọ̀ náfìlà yìí. Ó ní yàtọ̀ sí méjì ta ni ó wà yẹn lẹ́yìn magribi yẹn, a máa rán ẹlòmíì tí wọ́n kí mẹ́rin, wọ́n kí mẹ́fà, wọ́n kí mẹ́jọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹlòmíì ó kí 10 àbí jù bẹ́ẹ̀ lọ. Àwọn ní fala kharaja alayhi, kò sí wàhálà fún onítọ̀hún o. Lakin ba'du an-nas qad yazunnu anna li sita khususiyya. Àmọ́ àwọn apá kan máa ń rí pé mẹ́fà yẹn lẹ́yìn mọ́gíríbì yẹn, ó ní ìyẹn pé ó wà special ni, ó wà special fún mọ́gíríbì ni. Ṣé òsèmí ni kò sí bẹ́ẹ̀ o. Ìrun méjì náà ni jàmá, èyí ni lẹ́yìn ìrun tamà ní mọ́gíríbì tí Islam tó gbé kalẹ̀ fún èmi àti ẹ̀yin náà, ìrun méjì ni. Àmọ́ tó o bá padà kí ni pé mo fẹ́ kí ìrun fi kún, fala ba'sa bi, kò burú, wọ́n máa ń kí. Bó o bá ti ń kí lọ́mọ wọ ohun tamà ní abẹ́ hadith tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi ń padà pa á láṣẹ pé ká kún fún sùjádà pípọ̀. Ǹjọ́ yé ẹni tó bá kún fún sùjádà pípọ̀, àlìjánnà ó jẹ́ ìrọ̀rùn fún onítọ̀hún. Ó wà lábẹ́ ohun tamà níbu bábẹ́ ewu àwọn hadith yìí báyìí jama. Tàbá padà rí àwọn tán sọ pé ohun mẹ́fà ó wà lẹ́yìn magribi jama, ǹjẹ́ àfáàní kò sí ohun tamà ní báwo náà pé kò sí báàsì tó wà fún ọdẹ fún jama. Lakin man fa'alaha al-mazid al-khayr wal-mazid al-ibada salla sita wa samaniya fala ba'sa bi. Gẹ́gẹ́ tá a fa ṣe sọ, bí a bá kí ohun tamà ní mẹ́fà, ó kí mẹ́jọ, ó kí tó bá ǹjọ́yé, kò sí wàhálà. Àmọ́ èyí tó jẹ́ kókó, tó jẹ́ rọ́tíbù jama, tó jẹ́ ti súnà lẹ́yìn magribi, méjì náà ni tí ò sí kò jù bẹ́ẹ̀ lọ.
Káwọn tá mọ̀ ní ti ìṣáì, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ti náfìlà ìṣáì òun náà ju méjì tí ń bẹ lẹ́yìn ìṣáì lọ jàmá. Gẹ́gẹ́ bí ta ṣe ń sọ fún wa ní pé méjì ìṣáì yẹn, ǹjọ́ yé, méjì ti ìṣáì yẹn òun ní jẹ́ ohun tá mọ̀ ní dùzíẹ̀m méjì, òun ní jẹ́ ẹlẹ́kejìlá náfìlà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi yé mi àtẹ̀yìn pé tá a bá kí o, Ọlọ́run máa gbélé kan sí àlìjánnà fún wa. Náà náfìlà tí ó jẹ́ méjìlá ìkẹyìn yẹn, òun ló jẹ́ ilé tá a bá kí, òun ló jẹ́ náfìlà tá a bá kí, Ọlọ́run máa gbé ilé kan sí àlìjánnà fún wa. Ẹ má jà fi ṣe tá a bá padà kí mọ́gìbì lẹ́, tá a bá kí ìṣá ìbùṣe lẹ́ẹ̀kan, tá a bá ti kí ìṣá yìí, ẹ̀yìn pé ká tó lọlé àdìdá kí náfìlà wa ìmọ̀ tí ó bá yé tọ́lọ́n bá sì ṣe iná fún náfìlà yẹn, tó bá tó lọlé lọ kí náà ni òun ló tún fi ń dájú. Nítorí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó pè mí àṣeyẹ ká ṣàkíyèsí pé ká má sọlé wa di tẹ́, nítorí pé tẹ́ náà ikíhun ọ̀ràn yẹn la máa kí máa sàṣì, àmọ́ náfìlà ilé làbí má lọ ṣe kí ni àbí má kí àwọn náfìlà jàmá. Nígbà tá bá kí wọn tá mà ní náfìlà lẹ́yìn ẹ̀ṣá yẹn, òun ń ṣe déédéé ohun tá mà ní náfìlà tí ń bẹ fún ìṣáì tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó pa èmi àti ẹ ní àṣẹ pé ká kí. Ramadan ní tí wọ́n ń bọ̀ yọ, Ọlọ́run yóò bá wa láyé kó bá wa láàyè. Ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀ fún wa tá a sì ṣàkíyèsí. Ìmọ̀ ń bẹ fẹ́ lómi tó yẹn pé kí Ramadan tó wá ní ti máa kí ìhun méjìlá ẹ̀ méjìlá ẹ̀, alhamdulilayi, gbogbo ojú ẹ̀ ìmọ̀ pọ́ńtì ẹ̀ ni, ìmọ̀ pọ́ńtì méjìlá ẹ̀, ìhun méjìlá ìmọ̀ pọ́ńtì ẹ̀ kẹ́yìn síbẹ̀ ni, tó bá dàlí kíyàmù kó lọ bá kan tòun kọ́ lọ́n ṣe bẹ́ẹ̀ fún wa jàmá. Ẹ̀yìn pé tó bá padà dín pé àsùbá wa ẹ̀ kíní bá wá dé, àwẹ̀ bá dé, tó bá padà dín pé a kí ìhun mọ́gìrì, ìṣáì dé, a kí ìṣáì. Ìṣẹ̀lẹ̀ kẹ́mọ́ ìṣẹ̀lẹ̀ nígbẹ́ gbọ́ngbẹ́lẹ̀ kan náà ń pé ẹ̀ báwo náà ń pè ẹ̀dẹ́ ká kí ìṣáì, ká kí aṣámú, ká kí tàrọ̀wíh àpèjúwe. Àwọn àrí ẹni títí ń bá ìhun ẹ̀ bọ̀, ó ti kí tàṣùbà, ó ti kí tàyílà, ó ti kí ti mọ́gíríbì. Àwọn àrí ẹni tó fẹ́ padà ṣe kí ni jàmá, tí ó wá ní pé ìṣáì dé, kò ní wá láǹfààní láti ṣe kí ni jàmá, láti kí méjì tí ó wà lẹ́yìn ìṣáì yẹn, kẹsẹ̀ ẹ fi mọ jẹ́ tiẹ̀, kí ilé yìí mọ fi jẹ́ tiẹ̀, kọ́lọ́ mọ fi gbé sálì dẹ́nà gẹ́gẹ́ bí tí Muhammad ṣe sọ bẹ́ẹ̀. Àwa ni tó bá rí bẹ́ẹ̀, ẹja padà bá àwọn ìmámù sọ̀rọ̀ láti fi pé ẹ̀san yìí ẹ má jẹ́ kó sàn yìí báyìí kó lọ sínú atẹ́gùn. Ẹ jẹ́ ká máa rí ohun tá a mọ̀ nínú fìlà yìí, ká máa rí mú wá kó tó dígbà yìí kí ni a kì í tarawih tá à ń pè ní aṣáájú lọ́dọ̀ àwa Yorùbá. Kọ́lọ́ wọn bá mi àlékè ọlá kó gbà sí ìjọsìn fún wa, kó já padà bá níbi tó belére. Ẹyọ mọ̀ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, àwa ti sọ báyìí lẹ́yìn ìgbà tá a kọ, àwa tọrọ pípàtíké èyí ni mímú lò àtọwọ̀ ìfúnníkálukú wa. Gbogbo tí tó bá gbọ́ ohun tá a mọ̀ ní wá sí, mo bẹ̀ Ọlọ́run, mo sáde Ọlọ́run, gbogbo tí tó bá gbọ́ tó bá ti ń pratike ẹ̀ tẹ́lẹ̀ nìkan lọ́jọ́ tó rí pratike kọ́ àfẹsẹ̀ fi múlẹ̀. Gbogbo ọ̀tọ̀ tí ìmọ̀ pratike àwọn nǹkan yìí, mo bẹ̀ Ọlọ́run, gbogbo tó bá máa gbọ́ báyìí Ọlọ́run, kọ́lọ́run sì mọ̀ ṣe ní ìrọ̀rùn fún ẹ, kọ́lọ́run mọ̀ ṣe ní ìrọ̀rùn fún ẹ, kọ́lọ́run mọ̀ ṣe ní ìrọ̀rùn fún ẹ. La ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.